Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ṣé rí ọ̀rọ̀ tó gbé mi délẹ̀ yìí? Kò ṣe ọ̀rọ̀ Mufti Ìwó ni o. Ọ̀rọ̀ tó gbé mi délẹ̀ yìí, Mufti Ìwó ti jẹ́wọ́ ọmọ àlè pọ́nbélé. Bẹ́ẹ̀ ni o, ní ilẹ̀ Yorùbá, ó ti jẹ́wọ́ ọmọ àlè pọ́nbélé tó jẹ́. Ṣé ẹ mọ̀ pé Mufti Ìwó àti Olú Ìwó, ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn méjèèjì, ẹni ẹ̀tẹ́ kan ló fẹ́ yà? Ṣe rí Mufti Ìwó yìí, ìkọjá àyè ni, torí wàá ti dá ọmọ àlè ilẹ̀ Yorùbá mọ̀, kò ṣòro mọ̀ rárá rárá rárá. Pẹ̀lú kọ́tọ̀kọ̀tàn tí Mufti Ìwó ń sọ yìí, bàbá ẹ̀ ti dàgbà, ó jẹ́ kó tẹ́gbà sí yín dì ní. Pẹ̀lú kọ́tọ̀kọ̀tàn tí Mufti Ìwó ń sọ yìí, ibi tẹ́ ẹ máa ti mọ ọmọ, ó ti padà jẹ́wọ́ ọmọ àlè, ó ti wá ń pa ìtànkítàn jáde débi-débi pé ó ní àwọn Lárúbáwá ló la Yorùbá lójú. Ọlọ́run, ṣe rí ẹ dúró, ta ni history originator yín, ẹ̀yin mùsùlùmí iná, tó jẹ́ pé tó bá gbé ìtàn, ó ṣe jẹ́ pé bí ìtàn Àràbù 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 àwọn alẹ́ máa ń gbé jáde, bíi pé bóyá àwọn gbogbo èròkérò yìí pé àwọn ló wá sí ilẹ̀ Yorùbá, àwọn ló wá la Yorùbá lójú. Ẹgbọ́n kan tí Mufti Ìwó jẹ́ sọ, ṣé mọ̀ pé wèrè kan ti kọ́kọ́ jáde ńgbà kan, àáfàá kan ti jáde of recent tó ń sọ fún wa wípé kínní ni àwọn Saudi ni wọ́n wá la Yorùbá lójú. Ìkan jáde, ó ní Yemen ní Yorùbá. Ṣẹ́rí Mufti Ìwó yìí, size ìyẹn náà jáde sí pẹ̀lú kọ́tọ̀kọ́tọ̀. Ẹ̀dùn ń bo làwọn arábì tí máa ń mú àwọn fake news jáde? Ta ló máa ń publish news tí wọ́n jáde náà? Torí àsìn tó ń publish story wọn jáde, mo fẹ́ mọ̀. Débi pé Mufti Ìwó ń jẹ́ kó yé wa pé àwọn Lárúbáwá ló wá kọ́ wa ní how to read and write. E shock you? E shock me too o. Ó ní àwọn Lárúbáwá ló wá kọ́ wa ní bó ṣe ń kọ àti bó ṣe ń kà. Débi pé ó ní Yorùbá kò sí nígbà ayé ìwáṣẹ̀, kò sí nígbà ayé àwọn ànábì. Ó tún fi jẹ́ kó yé wa pé àìmọye ọdún, àìmọye bí ẹgbẹ̀rún ọdún tàbí jù bẹ́ẹ̀ lọ tí Lárúbáwá ti wà, kò sẹ́ni tó gbọ́ òyìnbó, pé wọn ò tí ní àyàn ògbufọ̀ òyìnbó dépò pọ́n tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ èèbó nílẹ̀ Yorùbá. Alhaji Mufti, èmi ti sọ fún yín o, ṣára àwọn tí ìjọba sọ pé àwọn ẹjọ́, ara àwọn tí ìjọba sọ pé àwọn sanwó àjẹ náà ní kọ́tọ̀kọ́tọ̀ ìtàn òṣì tó máa sọ náà. Ẹ̀rí tí irú eléyìí àbí irú eléyìí tí tó tún jáde sí i, mo mọ̀ pé ó ń lecture lójú ara ẹ̀ náà nìyẹn o. Àbí tó bá yá, mi blame ìjọba o, mi blame ìjọba tó sọ pé àwọn ò ready àti waste owó sórí hajj mọ́. Ẹjọ́ ta ló bóyá hajj tẹ́lẹ̀ lọ lọ́ ti fún ní àwọn news yẹn o. Mufti Ìwó yìí fi jẹ́ kó wá wípé more than 5,000 years ní Lárúbáwá ti wà. Ó ní more than 5,000 years, ìyẹn 5,000 ọdún kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ tó sọ pé wọ́n fẹ́ bí Muhammadu. Ó ní more than 5,000 years ní Muhammad ní èdè Lárúbáwá yìí ti dúró, tó dẹ̀ jẹ́ ẹjọ́ ta wá ló wá ń sọ èdè Lárúbáwá yẹn, torí àfáà yìí ẹ̀bọ́dẹ̀ jẹ́ aláàjì, bọ́dẹ̀ jẹ́ ṣéwù yìí, ọ̀rọ̀ yín gba ìfurasí. Bẹ́ẹ̀ ni, kó má lọ jẹ́ pé bí àṣà àwọn ọmọ ọgbọ́n wọn ní oncolos oncolos oncolos. Kódà ó tún fi jẹ́ kó yé wa pé ipò Ọ̀ọ̀ni kéré gan-an. Ó ní ipò Ọọ̀ni Ifẹ̀ oyè Ọ̀jájá kejì, Ọba Adéyẹyè Ògúnwùsì, bàbá mo kí yín o, ẹ pẹ́ lórílẹ̀. Ó ní ipò Ọọ̀ni kéré gan sí ìmáàmù Ilé Ifẹ̀. Ó ní irú ẹ̀kọ́ ló ń sọ. Ẹ bẹ́ẹ̀ gbà mí, ẹ ṣe é gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu bọ̀dá Mufti? Ṣé ẹ gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu bọ̀dá Mufti? Ara ń ta fi ń sọ pé ẹ̀rẹ̀ ṣọ́ọ̀pọ̀ ọmọ Yorùbá lélẹ̀ adóná adóná. Èmi gan ti sọ tẹ́lẹ̀ pé ara àwọn ọmọ àlè Yorùbá ni. Ó tún fi ń jẹ́ kó yé wa wípé Olúwo kò í ṣẹgbẹ́ Ọọ̀ni. Olúwo ńlẹ̀ńlẹ̀ ẹ̀dúná kò lè dùn mí fún wọn náà. Ìdí ni pé ìgbà tó jẹ́ pé aláìlọ́pọlọ lolúwo náà, so ó tó kí Mufti tìwó ṣe jẹ́ pé bíi tìwó tìwó, ṣé ká sọ pé àwọn tí ò lọ́pọlọ ló pọ̀ níbẹ̀ ni? Torí olórí wọn gan bùlùbàlà ló sọ.
Eléyìí tó tún pera ẹ̀ ní Mufti of Ìwó yìí náà, Balabulu ló ń sọ. Gbogbo wọn wá di bùlàbà. Ó tún fi jẹ́ kó yé wa wípé ní ti títóbi, Ilé Ifẹ̀ ò tó kankan ní Saudi Arabia dípò pé ó fẹ́ tó Mecca. Èmi ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́rí ìjọba tó sọ pé òun ò rán òun ò ready àti waste owó mọ́ fún Hajj 2025, rándanràndan tó lọ ń ṣe náà rèé. Àbí ṣé ká sọ pé rándanràndan tó lọ ń ṣe náà rèé? Àwọn unnecessary ìtàn tó máa ti brainwash. Àbí o Mufti Ìwó nìyẹn o. Ẹ gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ tó ń sọ lẹ́nu. Débi pé Mufti Ìwó jẹ́ kó yé wa pé èdè Yorùbá kò lè spread. Ó ní kò ń ṣèdè tó ń spread, wípé kódà kò ṣe ètò máa kọ́ tó jẹ́ pé wàá máa nímọ̀ sí i. Ó fi yẹn parọ́. Tó bá jẹ́ yẹn, mo testify, ó fi yẹn parọ́. Ìdí ni wípé tó bá jẹ́ ìwọ tó mọ ìjìnlẹ̀ Yorùbá dáadáa, wàá máa eager láti mọ̀ sí, láti mọ̀ sí, débi pé tó o bá mọ ìjìnlẹ̀ Yorùbá, ah, àǹfààní ni o. Bẹ́ẹ̀ ni, torí tó o bá mọ ìjìnlẹ̀ Yorùbá délẹ̀délẹ̀, o ò lè mọ̀ tán, ṣùgbọ́n tó o bá ṣe ń dàgbà nínú ẹ̀ ló ṣe máa máa sọ bí irú èèyàn tó máa máa jẹ́. Níbi tí Mufti Ìwó sọ dé, ó ń jẹ́ kó yé wa pé Lárúbáwá àti English nìkan ní èdè ìmọ̀. Ó ń jẹ́ kó yé wa pé àwọn méjì yẹn nìkan ní èdè ìmọ̀, èdè ìmọ̀ tó jẹ́ pé tó o bá ṣe gbọ́ báyìí, ó máa go deeper sínú ẹ̀ ní. Irọ́ ni, English na your papa language. Ṣó ìbéèrè ni o. Mufti yìí tó ń sọ̀rọ̀ yìí, èdè Yorùbá kọ́ ló ń sọ lẹ́nu yìí náà? Ṣé English na your papa language? Ṣé ni Mufti jẹ́ kó yé wa pé tó bá jẹ́ pé permanent èdè Yorùbá nìkan ló gbọ́, ò mọ bó ṣe ń kọ, ò mọ bó ṣe ń kà, ò gbé ìbò tàbí ò gbọ́ Lárúbáwá, ó ní lójú ẹ bíi pé ẹni yẹn kò lajú, bíi pé ẹni yẹn ó sì wà nínú òkùnkùn ojú kan. Ṣe é gbọ́ ọmọ àlè Yorùbá? Abẹ́ẹ̀rí ọmọ àlè Yorùbá, ẹ gbọ́ kàtàkàtà tí ń sọ lẹ́nu ọmọ Yorùbá. Ṣe ló jẹ́ kó yé wa pé èdè Lárúbá ni best èdè. Ẹ gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, torí Mufti Ìwó yìí, ọ̀rọ̀ wọn gba ìfurasí. Bẹ́ẹ̀ ni, kó má lọ jẹ́ onkolos onkolos. Ẹ wò ó, ẹ má dá àwọn olófò yìí lóhùn o. Tí ọ̀rọ̀ Yorùbá bá ń bí wọn nínú, kí wọ́n gba Saudi lọ. Bẹ́ẹ̀ ni, kọ́ lọ gba Saudi lọ. Kí ló dé? Kí ló dé? Irú àwọn ẹ̀dá ìwé ọ̀rọ̀ àwọn ọmọ àlè Yorùbá, ọmọ àlè ilẹ̀ Yorùbá lélẹ̀. Ọmọ àlè ní Mufti Ìwó. Mufti Ìwó kì í ṣe ọmọ Yorùbá rárá. Ọmọ àlè ní Mufti Ìwó. Ẹ jọ̀wọ́, irú àwọn wèrè wo lẹ gbé wá báyìí? Wèrè lélẹ́yìí o. Bẹ́ẹ̀ ni, nítorí kọ́tọ̀kọ̀tàn ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ fi oníranu ẹ̀ sílẹ̀, kí ẹ fi oníranu ẹ̀ sílẹ̀ kí ìyà ẹ lè pọ̀ ni. Tí orí ọmọdé bá máa burú, òun ló kọ́kọ́ máa ń dún. Bẹ́ẹ̀ ni. Ṣé ọ̀rọ̀ ló ń sọ yẹn? Ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ ẹni tí kò ní ọpọlọ ló ń sọ. Ọlọ́run, ilẹ̀ Yorùbá á gba òmìnira. Bẹ́ẹ̀ ni, a máa gba òmìnira wa o. Ọmọ Mali tàbí ọmọ Lárúbáwá ni Mufti Ìwó, kò ń ṣe ọmọ Mali, ọmọ Lárúbáwá. Tó dàbí pé Lárúbáwá ló ti lọ gbé daddy ẹ̀ wá, torí ẹ̀ ló ṣe ń pariwo pé Yorùbá o, Lárúbáwá lẹ ti wá o. Ọmọ Lárúbáwá ni, kò ń ṣe ẹ wo. Ìyẹn ni wípé àwọn Lárúbáwá gbọ́ èdè Yorùbá dáadáa. Àkíkà àwọn olórí burúkú ẹ̀dá. Ìyẹn ni wípé governor Ọ̀ṣun State kò tí arrest Mufti Ìwó, àbí? À wonderful. Ó yẹ̀ mí gan lẹ́nu o. Ìyàlẹ́nu ńlá ni o. Tó bá ìyàlẹ́nu ńlá ni o. Bẹ́ẹ̀ ni, nítorí tó bá wọ́n ti gbé ní kọ́tọ̀kọ́tọ̀ yìí, kò ní máa sọ. Ọ̀dẹ̀ gidi ní ọkùnrin àáfàá dẹ̀lélẹ̀ àáfàá yẹn, àáfàá káfáà ni o. Bẹ́ẹ̀ ni o. Ọ̀rọ̀ dídùn nípa àṣeyọrí London rally làwa ń fẹ́ gbọ́, torí a ò fẹ́ gbọ́ kọ̀tọ̀kọ̀tàn, a ò fẹ́ gbọ́. Òun ló ti Prophet Muhammed yìí. So ká sọ pé, ṣé ká sọ pé Prophet Muhammed jẹ́ illiterate ni, àbí kí ni ká sọ? Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yá àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi sọ pé ó dàbọ̀.